Ọwọ́ ti tẹ Issa tó ń ṣe agbódegbà fáwọn afẹ̀míṣòfò ISWAP. Kò sí iṣẹ́ méjì tí Issa Yanjú, ẹni 30 ọdún, ń ṣe fún àwọn afẹ̀míṣòfò tí wọ́n ń pe ara wọn ní Islamic State West Africa Province (ISWAP) ń ṣe ju pé ó ń bá wọn wá àwọn olówó tí wọ́n lè jí gbé tí yóò sì sọ ọ̀nà tó rọrùn láti ṣiṣẹ́ láabi náà fún wọn. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ológun MIB ṣàlàyé pé Ẹ̀ka Kẹta ti Operation Hadin Kai ni wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò láàrin ìlú tí ọwọ́ fi tẹ Issa. Gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi hàn, aago 7 alẹ́ kọjá 20 ìṣẹ́jú ní ọwọ́ tẹ àfúrásì ọ̀daràn náà lágbègbè Kasuwan Shanu ní ìjọba ìbílẹ̀ Monguno ní ìpínlẹ̀ Borno. Lára àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ ní fóònù Tecno kan, ọbẹ̀, ìyarun kan, jígí kan pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 10 náírà. Ìwádìí fi hàn pé ọmọ bíbí abúlé Ariana Mai Salachi níjọba ìbílẹ̀ Kukawa ní Issa Yanjú ń ṣe, ó sì ti pẹ́ tó ti ń ṣe alamí fún àwọn ISWAP tí wọ́n ń jí àwọn èèyàn gbé gbowó ní ìpínlẹ̀ Borno. Aláròye tuntun gbọ́ pé látìgbà tí àwọn ọmọ ológun ilé wa ti ń dọdẹ àwọn afẹ̀míṣòfò yìí ni wọ́n ti gbọ́ pé ìròmí wọn tó ń jó, onílùú rẹ̀ wà lábẹ́ omi. Bí kò bá sì lọ́wọ́ onílé nínú, kò ṣeé ṣe fún àlejò láti mọ sàréè afọ́jú. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ ìwádìí, kò sì pẹ́ tí àṣírí Issa fi tú, ó sì kó sínú páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún un. A gbọ́ pé ọkùnrin yìí ti wà lákọlò àwọn iléeṣẹ́ ológun ẹ̀ka kẹta níbi tí ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí onírúurú iṣẹ́ láabi tí Issa ti dán wò lágbègbè náà. Pẹ̀lú àṣeyọrí bí ọwọ́ ṣe tẹ Issa yìí àti bí àwọn ọmọ ológun ṣe ń fojoojúmọ́ fòòró ẹ̀mí àwọn afẹ̀míṣòfò níbẹ̀, ìrètí wà pé àgbègbè ìlà-oòrùn àríwá orílẹ̀-èdè yìí yóò ní ìsinmi.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.